Àwọn ọlọ́pàá yìí wọ gàù, ọ̀gá àjọ ICPC ni wọ́n gba rìbá lọ́wọ́ rẹ̀. Àwọn ọlọ́pàá mẹ́rin tí wọ́n ń ṣiṣẹ́ nílùú Àbújá ni wọ́n ti dèrò àtìmọ́lé lórí ẹ̀sùn gbígba rìbá lọ́wọ́ Amòfin Àgbà Musa Aliyu tó jẹ́ alága àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Independent Corrupt Practices and Other Related Offences Commission. Kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá fún ìlú Àbújá, Ahmed Sanusi, ló fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn kan sọ̀rọ̀ lọ́jọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù keje yìí. Nínú àlàyé tí ọ̀gá ọlọ́pàá ọ̀hún ṣe, ó ní kò sẹ́ni tó fún àwọn agbófinró yìí láṣẹ kí wọ́n tóó lọ́ọ́ gbégi dínà lágbègbè Banex ní Wuse lórí àwáwí pé àwọn ń yẹ ìwé àwọn ọkọ̀ tó ń kọjá wò. Bí wọ́n ṣe rí ọkọ̀ ọ̀gá àjọ ICPC yìí tó yọ lọ́ọ̀ọ́kán ni wọ́n dá a dúró, tí wọ́n sì ní kó tètè máa kó àwọn ìwé ọkọ̀ rẹ̀ jáde, ṣé wọn kò kúkú dá a mọ̀. Lẹ́yìn èyí ni wọ́n fipá mú ọ̀gá àjọ ICPC ọ̀hún, tó sì san ẹgbẹ̀rún 53 náírà, ₦53,000, èyí tí wọ́n ní kó lọ́ọ́ fi POS san. Níbi táwọn ọlọ́pàá tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí dájú dé, wọ́n tún gba owó chájíìsì lọ́wọ́ rẹ̀. Bí wọ́n ṣe ń gba owó yìí tán ni wọ́n jókòó tí wọ́n sì pín in láàrin ara àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Sanusi ní olè làwọn afurasí ọ̀daràn tí wọ́n ń pe ara wọn ní agbófinró ọ̀hún, nítorí ọ̀tọ̀ pátápátá níbi tí wọ́n rán wọn, ṣùgbọ́n tó jẹ́ ọ̀tọ̀ níbi tí wọ́n mórí lé nítorí èròǹgbà wọn láti lọ́ọ́ gbowó rìbá lọ́wọ́ àwọn awakọ̀. Ó ní ṣe ni gbogbo wọn kọ́kọ́ sá lọ lẹ́yìn tí wọ́n hùwà burúkú yìí tán, léyìí tó ṣokùnfà ìkéde à ń wá wọn tí iléeṣẹ́ ọlọ́pàá fi síta. Ẹni tó jẹ́ aṣáájú àwọn agbófinró ọ̀hún ni wọ́n kọ́kọ́ ṣàwárí, òun ló sì ṣètò ọ̀nà tí wọ́n fi náwó gan àwọn ọmọ abẹ́ rẹ̀ mẹ́ta yòókù tí gbogbo wọn sì ti dèrò àtìmọ́lé. CP Sanusi ní àwọn tí ń fọ̀rọ̀ wá àwọn tọ́wọ́ tẹ̀ lẹ́nu wò kí àwọn lè mọ irú ìjìyà tó tọ́ sí ẹnìkọ̀ọ̀kan wọn. Ó ní dandan ni kí wọ́n fimú kàtà òfin lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí, nítorí bóyá láṣọ ọba tí wọ́n wọ̀ sọ́rùn kò ní í bọ́ lọ́rùn wọn nígbẹ̀yìn. Ó ní gbogbo ìgbà làwọn ń kìlọ̀ táwọn sì ń tẹnu mọ́ ọn fáwọn òṣìṣẹ́ abẹ́ àwọn kí wọ́n jáwọ́ nínú yíyẹ fóònù onífóònù wò lásìkò tí wọ́n bá láwọn ń ṣàyẹ̀wò. Ó ní àwọn aráàlú tí wọ́n bá fẹ́ẹ́ fipá gba fóònù wọn sì lẹ́tọ̀ọ́ láti tètè wàá fẹjọ́ sùn tàbí kí wọ́n pè sórí ìkànnì àwọn. Ọ̀gá ọlọ́pàá yìí tún la àwọn aráàlú lóye pé àǹfààní wà fún wọn láti wáá fẹjọ́ ọlọ́pàá tó bá fẹ́ẹ́ fipá gba rìbá lọ́wọ́ wọn sùn.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.